Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yìí wá through lọ́ọ̀yà yín tẹ́ ẹ rán lọ. Wọ́n send the statement yẹn sí lọ́ọ̀yà, I mean, sí lọ́ọ̀yà wípé n tó wọ́n ṣe ti bàbá àbèjì mọ́lé, nǹkan tíyàwó ẹ̀ sọ lélẹ̀ wọ́n fún ẹ. You brought that statement on social media. Wọ́n fún lọ́ọ̀yà ẹ̀. You collected it from that lawyer tó send sí bàbá àbèjì ní 2022, nígbà tí ìyá ìbejì sọ wípé bàbá àbèjì nà òun, ó assault òun. This was their statement. Ìyá ìbejì ò lè kọ̀wé statement wọn lè. Oh, sugar. Statement. This was their statement. Statement ìyá ìbejì nìyẹn. Both of them are not literate, but wọ́n gbéra wọn lọ sí tọlọ́pàá, and the man need to incident and document the assault. Ó dẹ̀ gbọ́ látẹnu ọlọ́pàá lórí ìkọ̀dẹ̀. Nígbà tí Dorcas wá send Tóyìn Peperempe lọ sí Ìgàndò pẹ̀lú lọ́ọ̀yà, wọ́n sọ nǹkan tí wọ́n ní bàbá àbèjì ṣe. Wọ́n dẹ̀ share statement ìyá àbèjì, wọ́n share pẹ̀lú lọ́ọ̀yà tí wọ́n rán lọ. Lọ́ọ̀yà yẹn share pẹ̀lú Dorcas. Dorcas gbé statement yìí of 2022, ó gbé wá play ní orí Facebook. So if Dorcas is claiming that ìyá àbèjì ló lọ sí tọlọ́pàá láti lọ kọ petition ọlọ́wọ́ síbí, ẹni kí wọ́n gbérú audio báyìí wá showing a statement ipò òun ló lọ bẹ́ẹ̀, showing her statement and her thumbprint tó fi sign statement ẹ̀.
Petition. When did I go to the station in 20? Did you see me in Nigeria in 2021? How can I possibly write a petition? A lawyer cannot write a petition for you.
Kò sẹ́ni tó rán iṣẹ́.
Use this thing called brain. Because if you write a petition, you have to go there physically yourself to go and back it up with your own statement. I have never entered any police station. I did not come to Nigeria in 2021. I didn't come to Nigeria in 2022. How is it possible for me to go and write a petition for somebody? But yes, if Iyabeji feels like you are threatening or you are disturbing her, she has the right to go out there and write a petition. Maybe she wrote a petition. I don't know nothing about it.
Ṣé pèsè olórí burúkú ọmọ ìbànújẹ́, ṣé pèsè ní káyé ẹ bàjẹ́ ju bó ṣe wà yìí lọ, ní káyé má rọrùn fún ẹ pé tó o bá mọ̀ pa pé Ìyá Ìbejì petition tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, ní kí mọ́tò lọ ẹ̀ pamọ́lẹ̀, ní kò ya wèrè, ní kò ṣàìsàn tó o bá mọ̀ nípa ẹ̀, ní kò mọ sàárì ọmọ tó o bá mọ̀ nípa ẹ̀. Dorcas, petition tó ń sọ yìí, sọ tó bá jẹ́ pé ò mọ̀ nípa ẹ̀, ní káyé ẹ rí jálajàla, kó máa rù ẹ́ kiri from one place to another, kó dẹ́rù àrùká tó bá mọ̀ nípa ẹ̀. What are you saying? You orchestrated the whole thing.
Ìyá ìbejì ò mọlé ọlọ́pàá. You did because you want to use them as a weapon to fight Abike Jagaban and her foundation. O ò mọ̀ nípa petition, but this is you swearing on your life ipe tí o ò bá lọ witness against wọn ní kí wọ́n pe ìwọ olórí burúkú ọmọ ìbànújẹ́ fún ìyá ẹ̀, ipe kí wọ́n pè ẹ́ ní ọmọ àlè. I'm coming. O ò mọ̀ ń pa ẹ̀ ń bọ̀.
Ìṣoríire yẹn, fọ́tò ìyálẹ́gbà máa bá yín drop ẹ̀. Kò sí tó kọ̀. Ṣàbíkẹ́, Àbíkẹ́ lẹ́ẹ̀lẹ́ bí. Kí ló ń ṣe yín? Ta ni? Ta ló mọ̀? Ṣínú Àbíkẹ́ just that one lẹ́ẹ̀lẹ́ bí lẹ́ni tó ń bẹ̀bẹ̀ káàkiri lẹ́kọ̀ọ́. Ah! Ah! Tó ń bẹ̀bẹ̀ kiri gbogbo àwọn lọ́balọ́ba tó ń pè pé tó ń bẹ̀bẹ̀.
Ń bọ̀.
Ṣàbíkẹ́, Àbíkẹ́ lẹ́ẹ̀lẹ́ bí.
Ṣóun náà ní àbí?
Bẹ̀ káàkiri kí lẹ́yìn tí gbígbé ta ni ó ṣì bí kó máa fi fork kó yín lómi ọbẹ̀ jẹ lórí social media. Kò ní dáa fún Àbíkẹ́ tèmi àti ẹ̀ táwa jọ ríra wá ní December. Ọ̀bí yẹ ẹ̀dá nílùú Nàìjíríà yẹn, wọn ọ̀bí Àbíkẹ́ dá nínú àwọn tó kéré jù ní Nàìjíríà, Àbíkẹ́ ló wẹ́ jù. Ọlọ́run. Wọ́n gbé èèyàn kan lọ sí kinní, ó ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wa lórí Facebook. Go sort it out now, motherfucker. Go and sort it out now. Èwo làwa tó ń ṣe kí ni? Èwo làwa tó ń sọ fún lórí Facebook? Go and sort it out. Ọmọ yìí lọ sort it out now. Tó máa gbé lọ sí kóòtù tó ṣe, èwo làwa tó ń sọ fún? Èmi ń sọ fún ẹ pé wọn bí ìyá ẹ̀dá. Tó bá bí ìyá láyé ẹ̀ fún mi láyé àìnàdà tọ̀nà sí tó bá di December or any other time. Ó mọ phone number mi, 07961011814 o. Ẹ send ẹ̀ sórí WhatsApp mi o.
Ṣẹlẹ̀.
Wàhálà tó bá dá ìdùbúlẹ̀, mo sọ, tó bá dá ìdùbúlẹ̀ níwájú mi báyìí, tó máa dùbúlẹ̀ gidi sọ pé ọmọ àlè ní Dorcas, tó máa dá ìdùbúlẹ̀, tó máa lie down. Èkó yẹn gangan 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 nìyá ti máa dùn láti jẹ yín jù lẹ́kọ̀ọ́ gan.
Ṣùgbọ́n.
I am challenging you. Má lè tí ẹ kí o, má sọ pé tí ń dùn ẹ o. Gbogbo December, gbogbo second week tuntun January.
Eléyìí kọ́, ó ní ibi tó ti sọ pé tóun ò bá lọ sí kíní lọ witness against wọn.
Ọmọ Bákínsì tèmi ni. Kí ló ń ṣe?
Ń bọ̀.
Àbíkẹ́ lẹ́ẹ̀lẹ́ ń bí. Who she be? Kó máa fi fork kó yín lómi ọbẹ̀ jẹ lórí social media, kò ní dáa fún Àbíkẹ́ tèmi àti ẹ̀ tábàjọ́ ríra wá December. Wọ́n gbé èèyàn kan lọ sí kinní, ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún wa ló. Ó sort it out now. Tọ̀nà sílẹ̀ tó bá di December. Wàhálà ẹ̀ tó bá dá ìdùbúlẹ̀. Ọmọ àlè ní Dorcas. Èkó yẹn gangan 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 nìyá ti máa dùn láti jẹ yín jù lẹ́kọ̀ọ́.
Ẹ drop account details ẹ kí n repin ẹ.
Lẹ́ẹ̀lẹ́ bí. Kí ló ń ṣe yín? Ta ni? Ṣe yín? Ta ni? Ta ló?
Gbogbo ẹ ti dájọ́ lọ́wọ́. Everything ò rí bí wọ́n ṣe plan ẹ̀wọ̀n àti ìyá control room, ìyá customer service. Kòtò tó gbẹ́ fẹ́lẹ̀ fọmọlọ́mọ, àwọn olórí burúkú ara wọn ni wọ́n ń jìn sínú ẹ̀. See her now forming innocent. Ipò òun ò mọ̀ ń pa petition, òun ò mọ̀ ń pa bí wọ́n ṣe ń pe Àbíkẹ́, tó ṣe ń pe Àbíkẹ́ Jagaban àtọlọ́wọ́ síbí tó orúkọ tó pè wọ́n lórí social media. She started it. We have all the video. She started it in 2022 just because she wants to forcefully take over those twins to come under her own foundation. Ó bẹ̀rẹ̀ sí ní pe àwọn èèyàn ní orúkọ tí kìí ṣe titi wọn. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ ní alẹ́ ìjẹta àbálẹ́ àná, bí ẹni pé irọ́ ni wọ́n pa mọ́.
Going around, they arrested you nine times. What has that got to do with Dorcas? What are they arresting you for? Who arrested you? On what issue? What were you arrested for? Why are you going around and lying that is it has to do with Dorcas? What has to do with Dorcas? How?
I came to Nigeria in 2023. You came to my hotel. Everybody on Facebook Live chat saw it. You came.
Oh, olórí burúkú ọmọ ìbànújẹ́. You said Olowo Shibi came to an hotel that has many rooms. But you are saying that you did not go to Obanla shop. Make it make sense. You are claiming that you did not go to Obanla shop. Tàdé gbóhùn ẹ̀ tẹ́ pé mo ní mo wá kí yín ni. Àwọn political thug yẹn dà, wọ́n sọ pé ò lọ bẹ́ẹ̀. But Olowo Shibi was seen in an hotel that she herself was also a guest in the hotel on that fateful day. She was seen eating. The police can go to the hotel, call or rewind the CCTV camera wọn. The Olowo Shibi can be seen eating at the lobby before she went live to stage a show that she's around where you are, that you should come down, that the police is outside. That you should come down, that the police is outside waiting for you. But ní títí but nígbà ní títí ẹ, ìwọ ò fẹ́ gbà wípé o lọ ká, o trespass, o lọ ká woman yìí, o lọ ká mọ́ shop, o lọ ká mọ́ shop. But wọ́n fẹ́ ká believe wípé Ọlọ́wọ́ Ṣíbí wá káwọ́ mọ́ hotel, a public space. Sorípórí ẹ̀ ti dàrú. It is your double standard for me. It is your double standard for me. You left your hotel to go and attack Madam Obanla at her shop. You even carried your bodyguard and your boyfriend that was doing the video because you want to harass her, you want to intimidate her at her shop. But you want to use Olowo Shibi that was also a guest nínú hòtẹ́ẹ̀lì tẹ́yìn méjèèjì jọ wà ń bẹ̀, a public space. You want to use it as pé Ọlọ́wọ́ Ṣíbí wá ka ẹ mọ́ hotel. Báwo ló ṣe ka ẹ mọ́ hotel? Ṣẹ́yìn méjèèjì to face? You and Obanla saw face to face. As a matter of fact, there was body contact láàrin ìwọ àti Ọbanla. Ṣé body contact wà láàrin ìwọ àti Ọlọ́wọ́ Ṣíbí tó fi sọ pé ó wá ká ẹ mọ́? Orí ẹ ti gbéṣò. Ó ò mọ̀ ń pa ẹjọ́, ìwọ ló ń sọ pé ó máa lọ witness against Ìyá Ìbejì.
Tí mi ò bá wá síbẹ̀, èmi Dọ̀kásì àgùntàṣọ lò, èmi Dọ̀kásì olúayé ọmọ káfàtà, ìyálà ìyá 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 bàbá ńlá kú bàbá bàbá yín. Tí mi ò bá síbẹ̀ lọ́jọ́ tó bá fẹ́ ṣe ẹjọ́ yẹn láti jẹ́ witness pé olè ni yín. I have a wonderful NGO that everybody, everybody lórí iṣẹ́ tí NGO wa tó ń ṣe. You used your NGO to kidnap the twins. I used my NGO to rescue them. You are a
Ṣẹ́rí gbogbo bíbà yìí, wọ́n ti sanwó fún àwọn olórí burúkú tí ìyá control room gbé fún wọn láti fi intimidate, harass. As a matter of fact, judge tí wọ́n fẹ́ lò láti sit fún case yẹn, Akínládé something something something, family member olórí burúkú ẹlẹ́nu wíwó, ẹlẹ́nu wíwó, kí lorúkọ ẹ̀, Ìtàló, Yínká Adérelé, olórí ibú, ẹlẹ́nu wúwo bí ẹnu amùkòkò. Wọ́n ní family member ẹ̀ ní bí mo ṣe gbọ́ níbi tí wọ́n ti arrange kíní yẹn dé. So ìyẹn ló ń fún ní gut energy yẹn láti sọ wípé as a matter of fact, òun máa wá witness against the case tí ó mọ̀ ń pa ẹ̀, according to what she's saying as of yesterday, ipò òun ò mọ̀ kankan ń pa ẹ̀. How do you go and witness against something that you claim you did not know? This was a show in October. This show was in October. Her saying that pé Òun máa lọ.
Kidnapper, a killer.
Ṣe ń gbọ́?
Mo dẹ̀ pariwo, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Nàìjíríà. Tí mi ò bá tẹ, tí mi ò bá wá síbẹ̀, èmi Dọ̀kásì àgùntàṣọ lò. Èmi Dọ̀kásì olúayé ọmọ káfàtà. Ìyálà yá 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 bàbá ńlá kú bàbá bàbá yín. Tí mi ò bá síbẹ̀ lọ́jọ́ tó bá fẹ́ ṣe ẹjọ́ yẹn láti jẹ́ witness pé olè ni yín. I have a wonderful NGO that everybody, everybody náà rí iṣẹ́ tí NGO wa tó ń ṣe. You used your NGO to kidnap twins.
Ṣé ń gbọ́?
I used my NGO to rescue them.
Ṣé ń gbọ́?
You are a kidnapper. A kid.
So báwo ni energy tó fi ń sọ̀rọ̀ with so much certainty and assurance wípé ọ̀rọ̀ yẹn ṣojú òun, ó ṣe wá di nǹkan tó tún sọ ní àná wípé òun ò mọ nǹkan kan pa ẹ̀? Ẹ ti rí wípé gàrí ti pass water báyìí. Gàrí don pass water. Maybe na water pass gàrí. Èwo ni wọ́n máa wà? Tí gàrí bá pass water, ìkọ̀kan nú ẹ̀ méjèèjì ni ò dáa. Tí gàrí bá pass water, gàrí máa di ẹ̀bà fẹ̀ṣẹ́ lù ní. Tí gàrí bá pọ̀ jomi lọ, yóò di ẹ̀bà fẹ̀ṣẹ́ lù. Á dẹ̀ máa fún èèyàn lọ́fun kéèyàn tó dà mí. Tí omi bá tún wá pọ̀ ju gàrí lọ, àní rí gàrí bù sínú ṣíbí débi pé á di ẹnu aṣọ omi lèyìn ó mọ̀ gbọ̀nmù gbọ̀m gbọ̀m. So méjèèjì ò dáa. Situation tí lókìlì wà lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Omi ò tó, omi tún pọ̀ jù. Omi ò tó, omi tún pọ̀ jẹ́. Mi ò máa rí kíní comment, ó dàbí wọ́n ti spam ẹ̀ o. Mi ì rí comment account yẹn mọ́. Maybe Facebook has spammed it. I'm not seeing it. I can see other comments, but I'm not seeing that part. If you can see the account kíní, ẹ jọ̀ọ́, ẹ bá mi pin, ẹ bá mi comment Sunday so that màá lè pin ẹ̀. Just go and provide all these verbal plural, hey, the ẹ̀yin professor vituperation as a witness. Ló bá tán, ló bá tán. Ẹ gbà wá o lọ́wọ́ Dọ̀kásì. Kéèyàn máa vibrate báyìí, kó dẹ̀ wá di time tán ni pé wá ó yá, wá tako Àbíkẹ́. Àbíkẹ́ yẹn rè jẹ́ abẹ́ ẹ mu, jẹ́ abẹ́ ẹ kàn má gbélébù, kó dẹ̀ máa sá sẹ́yìn, kó máa sọ pé ohun tó sọ ipe oko jẹ́ o, ìwọ kọ́ ló sọ o, lágbájá ló sọ o, ìwọ kọ́ ló ṣe. Ah ah.
To stalk me. You were standing in front of my hotel. You were telling me to come downstairs.
Yes.
As you come downstairs, you want to come and deal with me. We have no freedom in this country called Nigeria whatsoever.
Shut up, lórí burúkú. You have been the one intimidating and oppressing people. Look at you here bluffing and saying that pé Nàìjíríà yẹn ni ìyà ti máa bí Èkó yẹn ni ìyà ti máa jẹ yín jù, nítorí pé lórí ibú ìyá control room, ó ti há nọ́mbà gbogbo àwọn tó ń gbé rẹ̀ sí fún un, ó ti há lé wọn lọ, ó ti há lé ẹ lọ́wọ́. Ó ní kọ́ máa bẹ́ẹ̀ fìyà jẹni tó bá ti point at báyìí, point and kill ni. Ẹni tó bá ti ṣe point sí báyìí, kọ́ máa bẹ́ẹ̀ gbé wọn, kọ́ máa bẹ́ẹ̀ fìyà jẹ wọ́n. Ọ̀rọ̀ wa kọ irin tí wá kọrin báyìí kan ti ń tẹ̀ fún kan. Ó wá ní wọ́n ń fi ọ̀hún harass ẹ̀. Ìwọ kọ́ ló ń sọ pé wọ́n máa dá èèyàn kan dùbúlẹ̀ níwájú ẹ̀ tí wọn ò bá dá dùbúlẹ̀ pé kí wọ́n ṣe kinní kan fún ẹ.
Ìyálẹ́gbàá yín tí ò.
Ń bọ̀.
Kẹ́lẹ́ lẹ́ẹ̀bí. Kí ló ń ṣe yín? Ta ni? Ta ló mọ̀? Ṣínú Àbíkẹ́ just down one lẹ́ẹ̀lẹ́ẹ̀bí lẹ́ni tó ń bẹ̀bẹ̀ káàkiri lẹ́kọ̀ọ́.
Àbí?
Ah! Ah! Tó ń bẹ̀bẹ̀ kiri gbogbo àwọn lọ́balọ́ba tó ń pè pé tó ń bẹ̀bẹ̀ káàkiri. Kí ló ń ṣe gbígbé ta ni? Búbṣìbí. Kó máa fi fork kó yín lómi ọbẹ̀ jẹ lórí social media, kò ní dáa fún Àbíkẹ́ tèmi àti ẹ̀ táwọn àjọ ríra wá December. Ọ̀bí yẹ ẹ̀dá. Nílùú Nàìjíríà yẹn, wọn bí Àbíkẹ́ dáa. Nínú àwọn tó kéré jù ní Nàìjíríà, Àbíkẹ́ ló wé jù.
Ẹ wá gbọ́ nísìnyí o, ṣé ti gbọ́ ohun tó sọ ń bí?
Báwo ni ọ̀rọ̀ tí Dorcas ń sọ ń bí bíbá yìí ní last year 2023, báwo ló ṣe bá ohun tó ń sọ lánàá wípé ọlọ́wọ́ síbí àtẹ̀yàn kan wọ́n intimidate òun, wọ́n harass òun, wọn ò ní freedom ní Nàìjíríà? Òun dẹ̀ ló wà níbi tó ń halẹ̀ mọ́yàn.
Kí ló ń jẹ́ gbígbé ta ni? Who she be?
Ń bọ̀.
Ṣàbíkẹ́ Àbíkẹ́ lẹ́ẹ̀lẹ́ bí.
Ẹni tí ò bá mọ ọmọ yìí, ẹ kàn máa torí ẹ̀ gbẹ̀ṣẹ̀, ẹ máa ṣépè fáwọn tí wọn ò ṣẹ̀. Òun gangan ló yẹ kí wọ́n mú dáadáa. Òun gangan ni ọ̀dádá èkó ẹ̀dá. Òun gangan ni obì tí ń sún lẹ́rùn ìkà. Ẹ gbọ́ bó ṣe ń sọ pé wọ́n intimidate òun ní àná because ó ń wá public sympathy, but she ẹni kó produce irú fídíò táwa ń gbé síta yìí tàbí kí àbọ̀lọ́wọ́ síbí has ever done for her, tí wọ́n intimidate ẹ pé a máa fìyà jẹ ẹ́ ni, a máa pa ẹ́ ni, a máa. Ó tún ní nǹkan tó ṣe fún ọlọ́wọ́ síbí tó send tó ṣe báyìí fún ọlọ́wọ́ síbí, tó ní pé irú skeleton yẹn, òun á ní kọ́ bá òun gbé pamọ́, kọ́ bá òun ṣe kinní kan. I have that video too somewhere. Ẹ wá wo bó ṣe wá fẹ́ máa turn around, tó fẹ́ máa twist nǹkan tó ṣẹlẹ̀ because ó ń wá public sympathy. She, Dorcas, has actually been the one intimidating, oppressing people with her contact within the Nigerian police. Ẹ jẹ́
Who arrested you? On what issue? What were you arrested for? Why are you going around and lying that is it has to do with Dorcas? What has to do with Dorcas? How? I came to Nigeria in 2023. You came to my hotel. Everybody on Facebook Live chat saw it. You came to stalk me. You were standing in front of my hotel. You were telling me to come downstairs. As you come downstairs, you want to come and deal with me. We have no freedom in this country called Nigeria whatsoever. You were telling me to come downstairs, threatening me. Stay up and down. I cannot move around. I don't have a life. Nothing whatsoever. Tolulope Odegbami will be stalking me up and down.
Mo níbi tó ti mo ríbi tó ti
This is not going to be a case that anybody is going to sweep under the carpet.
Kò sí ẹjọ́.
Everybody's going to fucking get justice properly.
Kò jọ́.
And they're going around saying, "No, Dorcas says she's a British citizen." Kiniko, kiniko. Yes, I said I'm a British citizen. Being a British citizen doesn't mean that you should commit offense. I've not committed any offense. They come online, they abuse me. You want somebody to abuse me, abuse my mother, and I should not abuse them back? Fuck that person. That will tell me that somebody will be cursing on my child, abusing me, abusing my child, and I will not abuse the person back. I have not seen that person.
Kò sẹ́ni tó ń béèrè lọ́wọ́ ẹ pé you abuse my child, you curse me. Ń tó ń bí ẹ̀kọ́ yẹn, kí ló ṣe ìyá àbèjì? Kò sẹ́ni tó ń bẹ̀ sọ̀rọ̀ Àbíkẹ́ orí ẹ̀ ò dáa, Dorcas orí ẹ̀ ò pé, ọlọ́wọ́ síbí orí ẹ̀ ò. You have threatened people's life. You have intimidated them. You have used the police to harass them on many occasions, and you have threatened them with jail for committing no offense. You have libeled them. Kì í ṣe orí ẹ̀ ò dáa, orí ẹ̀ ò pé. You conspired to call them, to libel them as a kidnapper, and you said you are going to witness against them in court. So you must have your evidence. So nobody is saying somebody abused my mother and abused my father and that is not what they are saying. Kí ló ṣe ìyá àbèjì that you claim she was kidnapped? Meanwhile, she has been under your care, your foundation, for the past 2 years before she passed away.
Wọn ti bí bàbá ńlá kọ ẹni yẹn dá, not nínú ìlú tàwa.
Ìlú wo ni ẹbẹ náà?
If you abuse me, by all means, by right, I have the right to abuse you back. Abusing me, abusing you, if you can abuse me, and I'm not bothering myself by going to the police that, oh, because I know that I've abused you back, there is no offense there. It is called counter allegation. You abuse me, I abuse you back.
You talk about me, I talk about you. You can talk about me for 2 days. I can decide to talk about you for 6 months. Yeah, bó ṣe wà nìyẹn. But to be going to the police station, how can somebody go to the police station all over Lagos? Tolúlọpẹ́ Ọdẹ́gbàmí ọlọ́wọ́ síbí. With the same case. It was in
She's going to different police stations. Wọ́n bá tún ní pé kó níṣó ní Kútọ́nù police station bó ṣe wà yẹn, ọlọ́wọ́ síbí máa tẹ̀lé wọn because she is seeking justice. She wants justice to be served. And she does not even care if the pendulum is on her. She does not care. I have heard her say it that if she is the one that is guilty, that the law should punish her. I have heard her many times say it on her show. That if she's ever found guilty of the offense, that the law should what? Punish her for it. She is not afraid to be reprimanded. No, she's not. You are the one that has so many skeletons in your cupboard. You want to give, but you don't want to take. You are the one that is running away from justice to be served. All this lamentation that you are doing on your show, take it to the right place. Go to NTA, go to LTV8, go to International Human Rights HR, go to anywhere. The police has not done anything to you in particular by declaring you wanted because you refuse to turn yourself in for interrogation. So if you are going to international human rights, and what do you have to go and say there? That the police did declare you wanted. They will ask you, if they declare you wanted, have you gone? Have you obliged their invitation? Have you gone to explain your part of the story? That is what a right thinking person will, I mean, will ask you. Wípé ṣé o ti lọ síbi tí wọ́n náà ti declare wanted? Ṣé o ti lọ ṣàlàyé ara ẹ̀? Ká ní o ti lọ bẹ́ẹ̀ ń ṣe lọ́wọ́ fìyà jẹ wọ́n, fi nǹkan ṣe wọ́n, ṣe nǹkan báyẹn, after taking your evidence to exonerate yourself kúrò ń bẹ̀. Ìgbà yẹn ni international human rights lè dìde láti wá ṣe one XYZ. But you have not even gone, and you have been the one discrediting the intelligence of the Nigerian police by using different social media to block them, to bully them. Ìwọ ló ń lò. They have not done anything really out of place.
Investigated in almost five police stations in Lagos. She said she was not pleased with their judgment.
Yes.
And she went again, and it's different story from different station, different story from different station, different story from different station, alleging people wrongly.
How did you know? Have you been there?
This particular lady, nínú síbẹ̀, ó lé mi sọ pé ẹ kinní kan, ó dárúkọ bàbá ẹ̀. I have never spoken about her father before. Never.
Shut up. Why did you delete it on your YouTube page? As a matter of fact, you put her father's picture as a cover picture on that particular video tó ṣe fún Ọlọ́wọ́ Ṣíbí. And her father is not even the bone of contention here. The case between you and Olowo Shibi's father is not the bone of contention. The bone of contention is She was kidnapped. What happened to her under your foundation? That is the bone of contention. Sórí gbogbo eléyìí tó ń sọ yà wá wí ni wọn ò tí ì débẹ̀ yẹn. Ọlọ́run lè ní kó débẹ̀ táyé bá gbà wọ́n bọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ló ṣe ìyá ìbejì under your foundation, under your care? Nǹkan bí ẹ nìyẹn.
I do not know anything about her father. She will just write something inside the petition that will make them go after you, lying up and down.
Go and defend yourself.
We all have our fundamental human right, and it will be exercised properly. Things will be investigated properly.
No problem.
The person is lying. The person that is trying to. How can Olowoshibi point at my manager that my manager came to our house to kidnap children? Are people stupid? Nobody is talking about the fact that she said my manager came to our house to kidnap. Baba Beji doesn't even know who my manager is.
Hello, ẹjọ́ ta lẹ́yìn rí káàkiri tó ń ru àwọn ìbejì lọ nígbà tí wọ́n mú yín lọ sí Ẹlẹ́rẹ́ police station? Nígbà ìjọ tọ́lọ́run lórí ẹ̀ máa kọ́kọ́ burú nìyẹn, bí eégún tó ń léwèrè. That was the first time tí orí ẹ̀ burú. Kí ni mánéjà ẹ sọ nígbà tó rarin fẹsẹ̀ sí ní Agége, ní Ẹlẹ́rẹ̀ police station? Kí ló sọ ńbẹ̀? Ó sọ fáwọn ọlọ́pàá pé under àwọn ni ọmọ yẹn wà. Ìwà tó lórí ibú àlùpà ẹ̀dẹ̀ tí ń dóra yín gbogbo gbà yẹn, gbogbo yẹn ló kọ́kọ́ gbà lọ́wọ́ Lizzy Anjorin. It was in April of 2022 now, ìgbà tí òun àti Lizzy Anjorin bẹ̀rẹ̀ sí ní gbéra wọn jà nìyẹn. So àwọn yẹn tí wọn ò bá sí ń bẹ̀, jẹ́ kí wọ́n lọ ṣàlàyé ẹnu wọn kọ́ mẹ́rin tó yanrantí pé àwọn ò sí ń bẹ̀. Alẹ́ ọjọ́ tó máa lọ dá ìyá àbèjì padà, tá la rí tó lọ dá ìyá àbèjì padà? Ṣé kì í ṣe mánéjà ẹ̀ ni? Ṣé kì í ṣe mánéjà ẹ̀ ni? Níjọ́ tí ẹ̀yà fọ́tò tẹ post ìyá àbèjì, ṣé kì í ṣe mánéjà àti ìyá àbèjì ni? À ń bọ̀.
Baba Beji doesn't know who my manager is.
Gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá.
The country is supposed to be a country where all of us we enjoy our freedom of movement. Nobody should be gagging anybody.
You want to enjoy your freedom of movement, Dorcas, but you want to gag someone else's movement. You want to restrict someone else's movement. I'm sorry to say. Dorcas, you want to restrict someone else's movement, but you want to have freedom of movement. Come and hear you in 2022 when you were threatening Olowo Shibi on different occasions. You were threatening her with jail. But today, this is your show from yesterday. You want to enjoy freedom, but you want to restrict someone else's freedom for no reason, just because you want to score a cheap point on Facebook. This is you in 2022 threatening Olowo Shibi that if she does not go to jail, that they should call you bastard. You said it, I'm not the one. That if Olowo Shibi does not go to jail, that they should call you Dorcas bastard. Wá gbóhùn ara ẹ̀. Gbogbo ohun tá à ń gbé wá kò kúkú sí tó jẹ́ wípé àwa là ń kọ́. Ohun ara ẹ̀ ló ń gbọ́ sétí ara ẹ̀. Ó dẹ̀ ń threaten àwọn èèyàn pé ẹ̀wọ̀n máa pọ̀ gan ní 2024. Màá tún play bẹ̀yẹn náà fún ẹ ní last year tó sọ wípé 2024 yẹn, ẹ̀wọ̀n máa pọ̀ gan ní 2024. Ọlọ́run dẹ̀ jẹ́ kó jẹ́ wípé ìwọ ló máa kọ́kọ́ lọ ẹ̀wọ̀n náà. Ìwọ ló máa kọ́kọ́ lọ ẹ̀wọ̀n náà. Ìṣì Ń bọ̀. Ń bọ̀. 2022 leléyìí o. Ẹ máa rí date and time. Kò sí kankan nínú ẹ̀ táyé tó jẹ́ pé àwa là ń lọ ń gbé wá. Àtìgbà tó ti wà ńlẹ̀ mo ń lọ sàlẹ̀, ẹ ṣáà ní sùúrù. Kí lẹ rí? Ń bọ̀. Yẹ́ ẹ̀ wò lẹ́ ń wò yìí? Ń bọ̀. Mi mọ kámẹ́rà fóònù yìí lò. Kí lẹ rí? 2022 àbí 2022 kẹlẹ́ ń wò yìí? Ẹ jẹ́ á gbé fídíò yẹn wá. Kí lẹ ń wò yìí? 2022. Ìyá Ìbejì ló ń give statement bí. Ṣé ẹ ti rí statement Ìyá Ìbejì from 2022? Ẹ rí abẹ́ẹ̀rí àwọn ọmọ yẹn rèé ní 2022. Folder yẹn lélẹ̀, kò sí nǹkan kan, kò sí má jà rí ń bẹ̀. Onírọ́ ló máa ná ẹlẹ́rìí òun. Twenty kílẹ̀ ń wò yìí? 2022. Àwọn ọmọ yẹn ni ibi tí Dorcas ti ń threaten lọ́wọ́ síbí pẹ̀lú prison òun lélẹ̀.
Tó o bá lé wọn sọ́pọ̀ màlè ní Dorcas wá lílé wọn. Wọ́n Skeleto, tó o bá lé wọn sọ́pọ̀ màlè ní Dorcas wá lílé wọn.
Kí lẹ gbọ́ tó sọ? Wọ́n ní tí ọlọ́wọ́ ṣíbí ò bá lọ ẹ̀wọ̀n, ó ní kí wọ́n pe òun ní bastard. This was from 2022. Fídíò yẹn lélẹ̀, òun lélẹ̀ tí mo play. Folder yìí kílẹ̀ rí? So ìwọ fẹ́ enjoy movement.
Wọ́n Skeleto, tó o bá lé wọn sọ́pọ̀ màlè ní Dorcas wá lílé wọn.
Hello? Dorcas fẹ́ enjoy free movement, ó fẹ́ enjoy freedom, but here she is threatening someone else's mother with jail, with prison, just because she wants to score a cheap point on Facebook. Ẹ ń bá rí nísìnyí, á ní wọ́n ti fìyà jẹ bọ́ńgbà tágbára wà lọ́wọ́ títí wọn látọwọ́ ìyá ìyá control room. Ẹni bó ṣe máa ń sọ̀rọ̀ ara ọ̀rọ̀ yẹn lè play tán lẹ́ẹ̀kan yẹn. Bó bọ́ta lánàá, ó ní ọlọ́wọ́ síbí. Ta lọ lọ́wọ́ síbí mọ̀? Ọlọ́wọ́ síbí á mọ̀yàn, ọlọ́pàá máa gbé ní gbogbo ìgbà. Ọlọ́wọ́ síbí á mọ̀yàn, ọlọ́pàá máa invite ẹ̀ ní gbogbo ìgbà. Kò dẹ̀ sígbà tí wọ́n pè tí ò kí ń lọ. Ó máa sọ fún wọn ni pé ẹ fún mi ní time, mi ìsínlé, màá wá níjọ́ báyìí. Ó mọ̀yàn ni wọ́n sọ pé, "Ah, no, sorry o, madam, no, no, please, I don't come o. Ah, we don't know it's you." Ó mọ̀yàn ni ò lọ.
I'm not being gagged by anybody. Èmi mo kàn wọ́n wọn. Everybody should be doing their orí burúkú that they are doing. It's none of my business. I don't care. How can somebody go? You went there, I was there. They asked you, what is the offense of this man?
You yourself, you said Ọlọ́wọ́ṣíbí fẹ́ gag ẹ. On the same show, you said you were not gagged by nobody. So, which one do you want us to believe? Èwo gangan ló fẹ́ ká dìmú nínú ẹ̀? One minute, wọ́n fẹ́ gag ẹ. Another minute, nobody is gagging you, nobody gagged you. Ìwọ kọ́ ló ń wò wọ́n ràn. Sórí pọ́rọ̀ ẹ̀gan tí ń takora wọn, ọ̀rọ̀ ẹ̀ ò fẹ́ bàtà yé mu mọ́. You better go and seek medical help if you need one. Wọ́n fẹ́ gag mi, the same show, ó sọ pé wọn ò gag ẹ, ìwọ ló choose láti máa wò wọ́n ràn.
You said Alujo came to your house to come and Alujo, you said Alujo and the manager came to your house to come and kidnap the kids. Who does that? Right in front of us, she was lying. Mumbo.
Take your evidence there.
Gbé evidence ẹ lọ bá ọlọ́pàá.
Mo ń bọ̀, ẹ jẹ́ ká ní sùúrù. Let me make a quick phone call. Hold on one second.
Mo fẹ́ pè gbé bàbá àbèjì.
Ẹ ló ṣe wà. Ṣé bàbá àbèjì wà ń bẹ̀?
Ẹ.
Ẹ jẹ́ bá mi gbé fóònù fún ọ. Mo ń bọ̀, mo fẹ́ bi wọ́n ní question méjì ni. Mo ń bọ̀, ẹ ṣáà gbé fóònù fún wọn. Bàbá àbèjì, jọ̀ọ́, torí Ọlọ́run, do you know my manager? Ṣé ìjẹ́ orúkọ ẹni kọ́kọ́ tó ń jálejò?
Do you know my manager? Níjọ́ tí wọ́n dẹ̀ lọ ṣe Ìyá Ìbejì is enjoying under our foundation. Ìyá Ìbejì is here, she is enjoying, is a kinní kan. Ohun tá lẹ̀ ń gbọ́ at the background of the video. Olórí ibu ni ẹ, ọpọlọ ẹ ti ń melt. Ṣáà gba gbogbo evidence yìí, gbé lọ sí ibi tí wọ́n ti ní ìdí ẹ̀. Àbóhùn manager kọ́ là ń gbọ́ at the background nígbà tí wọ́n ní Ìyá Ìbejì enjoy under my foundation. Orí ọmọ yìí ti gbálẹ̀, ó ti ya wèrè mọ́tilẹ̀. Orí ẹ̀ ti ṣe kí ni? Ó ti fọ́. Ó wá gbé bàbá àbèjì sí orí kinní lánàá nísìnyí pé, "Bàbá àbèjì, do you know my manager? Bàbá àbèjì, do you know my manager?" Ṣé kì í ṣe manager lóye? We are at Ìyá Ìbejì house. Ìyá Ìbejì is enjoying in that my foundation. Kinní kan ó dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ ní orí show tó ṣe ní àná pé kó wá jẹ́rìí pé ṣó mọ manager ẹ̀. Báwo ni ìyá àbèjì ṣe máa mọ manager tí bàbá àbèjì ò ní mọ̀? Ṣèbáwọn méjèèjì lẹ́jọ́ gbalé fún, tẹ́ ẹ kó wọn sí abẹ́ foundation, tá dẹ̀ rí Fọlákẹ́ tó ń ṣe fídíò. Níbo ni fídíò yẹn gan wà báyìí? Yẹn lọ sórí YouTube. Ish. Ń bọ̀. Mo ní o, but kíní graphics ẹ̀ kàbí kí ló ń pè? Nǹkan mìíràn. Àwa ń bì. Ń dà.